Wọ́n ní ẹ̀mọ́ kú ojú òpó dí àfìrìmọ̀jú kú ẹnu sà ń ṣọ̀fọ̀. Òní ọjọ́ Ajé Monday, ọjọ́ 24 oṣù kẹjọ, ìyẹn oṣù August ọdún 2026. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní agbègbè Central Mosque ní ìlú Ìlaró. Ibi náà ni Central Mosque wà. Òkú gbajúgbajà òṣèré tíátà ní Taiwo Hassan, ìyẹn Ògògó, òun lẹ rí tí wọ́n ń gbé lọ yìí. Sorry, sorry. Sorry. Láti Central Mosque yìí ni wọ́n ti ń gbé lọ sí pavilion níbi tí wọ́n ti máa ṣe àwọn ètò àdúrà tí wọ́n sì ti máa kírun sí i lára gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn mùsùlùmí. Òkú ẹ̀ náà ni wọ́n ń gbé lọ yìí. Taiwo Hassan Ògògó nìyí.
Ó ń lọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí.
Àbúrò ní mí náà ń báwọn èèyàn rí náà.
Ẹ bá wọlé síbẹ̀, ẹ bá wọlé síbẹ̀. Ẹ fún ẹ̀sìn sílẹ̀. Ẹ bá wọlé kó mú bá oní kámẹ́rà. Tó bá ti rò wọ́n, wọ́n máa change.
Ó yẹ máa change. Wọ́n máa change.
Wọ́n máa change náà, wọ́n máa change, wọ́n máa change.
Ó ti gẹ̀ bẹ́ẹ̀. Oye,
Ẹ fẹ́ ló yẹ fẹ́, ẹ fẹ́ sọ́run yẹn. Ẹ fẹ́ sọ́run yẹn. Ó yẹ mú fẹ́ mú, ẹ báyìí ká máa tì. Ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ mú.
Pavilion ni wọ́n dorí kọ yìí, ibẹ̀ ni wọ́n ń gbé òkú rẹ̀ lọ fún ètò ìsìnkú ní ìlànà ti Mùsùlùmí. Taiwo Hassan Ògògó rèé.